Ẹ káàárọ̀, ẹ jíire bí, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí wa kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wò mí káàkiri àgbáńláyé lórí ìkànnì Ṣojú Ẹ̀yà Rẹ, Rep Your Tribe Channel. Orúkọ mi kò tí ì yí padà o, Oyèdùmádé náà ni. Lónìí, a ṣì ń tẹ̀síwájú lórí àṣà ìkíni Yorùbá. Ǹjẹ́ tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Ṣojú Ẹ̀yà Rẹ, Rep Your Tribe Channel, níbi tí ẹ ti ń láǹfààní láti mọ̀ nípa ìṣe, ìsọ̀rọ̀sí àti àwọn ọ̀nà ìbágbépọ̀ àwọn ẹ̀yà kọ̀ọ̀kan tí a ní káàkiri àgbáńlá ayé. Èmi ṣojú ẹ̀yà Yorùbá, ẹ̀yà wo lẹ̀yin ṣojú? Today, we shall continue on Yoruba greetings culture. How do you greet during period of cold, froid, frio? Ẹ kú òtútù, ẹ kú òtútù. Or you say, a kú òtútù yìí. The response is, ooo, òtútù ni, or yóò tura o. How do you greet during period of winter? Lifel, lifiano. Ẹ kú ọ̀gìnìntìn, ẹ kú ọ̀gìnìntìn, ẹ kú ọ̀gìnìntìn. Or you say, a kú ọ̀gìnìntìn, a kú ọ̀gìnìntìn. The response is, àwa nìyẹn. Or you say, ọ̀gìnìntìn ni, á tù wá lára, yóò bára mu. How do you greet during period of heat? Calor, salor, a kú ooru, a kú ooru. Or you say, ẹ kú ooru. The response is, ooo. Or you say, ooo, ooru ni. How do you greet during period of harmattan, l'harmattan? Ẹ kú ọyẹ́, ẹ kú ọyẹ́. Or you say, a kú ọyẹ́, a kú ọyẹ́. The response is, ooo. Or you say, ọyẹ́ ni. In another words, gágá lará yá. How do you greet during period of dry season? Estajon seca, saison sèche. Ẹ kú ọ̀gbẹlẹ̀ yìí. Or you say, a kú ọ̀gbẹlẹ̀ yìí. The response is, ooo. Or you say, kọ̀sẹ̀kọ̀sẹ̀. Yes, we have done it again. Do not rest on your oars to enjoy the lesson again and again. The capo. Repeat from the beginning. Ẹ káàbọ̀ sí ìpele gírámà Yorùbá. Welcome to your daily verb segment on Rep Your Tribe channel. I know you're eager to talk Yoruba, so let's begin. Today's verb is take. In another words, accept, collect, prendre, tomar. Mo gba ìwé náà. Mo gba, I took the book. Èmi ni mo gba owó lọ́wọ́ rẹ. I took the money from you. Or I collected the money from you. Ẹ gba ife lọ́wọ́ rẹ̀. You took the cup from him. A gbà láti lọ sí ọjà. We agree to go to market. Ẹ̀yin kò gbà láti lọ sí ilé. They, that is all, they did not agree to go home. Ẹ má gba ìsọlẹ́nu. Don't be besmirched. Wọ́n gbà láti ṣiṣẹ́ pọ̀. They agreed to work together. Àwọn ìdílé mi gbà ọ́ tọwọ́tẹsẹ̀. Àwọn ìdílé mi gbà ọ́ tọwọ́tẹsẹ̀. My family accept you wholeheartedly. So glad to see you through today's lesson. I hope you can talk Yoruba. How do you say it in your tribe? How do you say gbà? Take, gbà, accept, gbà, prendre, gbà, tomar in your language? For more educative lessons on Rep Your Tribe channel, kindly like, share, subscribe to the channel. It's been Oyedumade. Thank you for being with us. Merci. Gracias. Ẹ ṣé.